Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé igi dínà ìpèsè iná fún orílẹ̀-èdè Niger Republic. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL, Ojúlárí, ló ti pè fún ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ epo. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu fọ́nrán kan èyí tó ń rìn káàkiri níbi tí wọ́n ti rí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè China. Àwọn Fúlàní ni wọ́n ti tako ìgbésẹ̀ dídá ẹran jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì pè fún ìtúsílẹ̀ àwọn èèyàn wọn. Ọkọ̀ epo pẹtiró méjì ni wọ́n ti gbiná ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa kópa níbi ìdíje eré sísá tí wọ́n pè ní Diamond Leagues. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójópò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú àdínkù bá ìpèsè iná fún orílẹ̀-èdè Niger Republic pẹ̀lú ìdá 42, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ló ti mú kí àwọn èèyàn lórílẹ̀-èdè Niger Republic kí wọ́n ti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè náà nígbà tí wọ́n kọ̀ láti fún àwọn èèyàn kan níná ní orílẹ̀-èdè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára lórílẹ̀-èdè náà, Ahau Amadu, ti ṣe fi léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé àwọn ọmọ onílùú ní orílẹ̀-èdè Niger Republic ni wọ́n ti kọminú wípé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbé igi dínà àti máa pèsè iná mọ̀nàmọ́ná fún àwọn. Bí ẹ kò bá gbàgbé ní pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé igi dínà ìpèsè iná mọ̀nàmọ́ná láti fún àwọn orílẹ̀-èdè tí ìṣèjọba ológun ti gbòde níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé èyí tí ó wáyé ní oṣù kejìlá ọdún 2023 níbi tí wọ́n ti gba ìṣèjọba lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ Mohamed Bazoum. Eléyìí ni ó ṣokùnfà bí àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS tó ṣe fún orílẹ̀-èdè náà ní ìgbèdéke láti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe láti dá ìṣèjọba padà fún ìṣèjọba alágbádá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ìròyìn gbogbo eléyìí kò wá sí ìmúṣẹ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì ṣe bẹ́ẹ̀, ìjọba ECOWAS sì ṣe bẹ́ẹ̀ dá gbogbo àwọn òfin tí wọ́n fi dè wọ́n padà. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá gbé igi dínà ìpèsè iná fún orílẹ̀-èdè Niger Republic látàrí àwọn nǹkan kan. Ní báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò kọjú sí ibi ẹ̀rọ agbára oòrùn láti inú oòrùn tí a mọ̀ sí sólà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPC, Bashir Ojulari, ni ó ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ epo NNPCL ni wọ́n sì ń fi ara jìn láti máa bá ẹ̀ka ilé-iṣẹ́ epo petrol ṣe tó fi mọ́ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí nípa ti àkọmọ̀nà èyí tí wọ́n gbé dání. Ojúlárí ló ṣe ìlérí yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka iléeṣẹ́ epo orílẹ̀-èdè tí ń pè epo orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo petrol Ikenne Lokpobiri ní ìlú Àbújá lánàá òde yìí. Ojúlárí nínú àtẹ̀jáde tí Olúfẹ́mi Ṣónẹ́yẹ fi léde lórúkọ iléeṣẹ́ epo NNPC níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé àwọn ò ní fi ojú kéré àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ fún ìlọsíwájú ẹ̀ka ètò.
Epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní àṣeyọrí iléeṣẹ́ epo NNPC ní ó lè wáyé nípa ti ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn ẹ̀ka iléeṣẹ́ bíi ti epo, ọ̀rọ̀ ètò ìṣúná àti àwọn àjọ mìíràn lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun wá sí ibi lónìí láti wá ṣe àbẹ̀wò sí alákòóso yìí láti lè fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn wípé ìṣèjọba rẹ̀ ni yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn fún ìdàgbàsókè àti ìlọsíwájú ẹ̀ka ètò epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu fọ́nrán kan yìí tí ó ti gbòde kan tó sì ń jà rìnrìn lásìkò yìí, níbi tí wọ́n ti rí àwọn ọlọ́pàá tí wọ́n tẹ́wọ́ gba owó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè China. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, fi léde láti ìlú Àbújá ló ti sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí òun ni kò jẹ́ èyí tí ó tọmọ́ ti ìwà akọ́ṣẹ́mọṣẹ́, tí ó sì jẹ́ ìwà èyí tí kò bójúmọ́, wípé àwọn bu ẹnu àtẹ́lù irúfẹ́ ìwà náà gẹ́gẹ́ bí kò ṣe sí lára ìlànà àwọn iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọn yóò máa báwí láìpẹ́ látàrí ìwà èyí tí wọ́n wò ní ìta gbangba. Àtẹ̀jáde náà wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá yìí ni wọn kò fi ìwà gidi hàn nípa ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà wọ́n wá sọ di mímọ̀ pé gbogbo àwọn iléeṣẹ́ tí ọ̀rọ̀ náà kàn àti àwọn ọlọ́pàá wọ̀nyí ni àwọn yóò rí wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi imú wọn kàtà òfin. Bákan náà ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àti máa pín fọ́nrán náà káàkiri. Olórí àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi ọjọ́rú àná tako ìgbésẹ̀ fífi ọwọ́ òfin gbé àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n ṣe ìwọ́de wípé kí wọ́n yéé fi ẹran jẹ ní ìta gbangba mọ́. Ẹni tí ń ṣe sẹ́ríkì àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Yakubu Bello, ẹni tí ó sọ di mímọ̀ lórúkọ ẹgbẹ́ Magma tí ń ṣe ti Miyetti Allah ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé àwọn fẹ́ fi àsìkò yìí sọ di mímọ̀ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yọ̀ǹda àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ti fi ọwọ́ òfin gbé nípa ti òfin jíjà ẹran jẹ ní ìta gbangba. Wọ́n mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Ìbàdàn ní àná. Sẹ́ríkì àwọn Fúlàní yìí ní ti wá sọ di mímọ̀ pé ó tó àsìkò láti fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba lórí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé àwọn èèyàn wọn tí ń ṣe Fúlàní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò yìí àwọn fi ara jìn fún ètò ààbò, ètò àlàáfíà láti máa bá àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọkọ̀ epo pẹtrol méjì ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti lànà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lójú ọ̀nà Ìbàdàn sí Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé ọjọ́rú àná nìkan bí aago 9 òwúrọ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọkọ̀ tírélà epo pẹtrol yìí ni wọ́n gbaná lásìkò tí ọ̀kan lára wọn sọ ìjánu ọkọ̀ rẹ̀ nù, èyí tí ó yọrí sí bí ọkọ̀ epo náà ṣe yọ bó ṣe gba iná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olórí fún àjọ tí ń rí sí ọ̀rọ̀ iná, ìyẹn iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Yẹmí Akínyínká ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ Thursday òní wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó lọ́wọ́ ọkọ̀ epo méjì nínú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí, wọ́n ní ojú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà làwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ yìí tí àwọn iléeṣẹ́ panápaná sì gbìyànjú gbogbo agbára wọn láti pa iná náà. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n péjú pésẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà fún ìgbìyànjú wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ni ó ti wà lára àwọn eléré sísá tí wọn yóò máa kópa níbi ìdíje eré sísá tí wọ́n pè ní Diamond League, èyí tí yóò máa gbìnàyà ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí ní orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìpele ẹlẹ́ẹ̀kẹta òun ní irúfẹ́ ìdíje yìí èyí tí yóò máa wáyé lágbo àwọn eléré ìdárayá. Wọ́n sọ di mímọ̀ pé àwọn eléré sísá yìí ni wọn yóò máa figagbága ní ìlànà mẹ́sàn-án gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Tóbi Amusan, ẹni tí yóò sì ní àkọsílẹ̀ àwọn obìnrin eléré sísá ọlọ́gọ́rùn-ún 100 meter hurdles lọ́wọ́, ni yóò máa kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, ẹni tí yóò jókòó sí ipò kẹtàlá lórí tábìlì àgbáláyé àwọn eléré sísá. Bákan náà ni yóò máa figagbága pẹ̀lú àwọn èèyàn bíi Daniel Williams láti orílẹ̀-èdè Jamaica. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wọ́gi lé ìpèsè iná fún orílẹ̀-èdè Niger Republic. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún ìṣọ̀kan àti ṣíṣiṣẹ́ pọ̀ pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu fọ́nrán kan yìí tí ó ń jà rìnrìn káàkiri níbi tí àwọn ọlọ́pàá ti ń gbowó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè China. Àwọn Fúlàní ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbéná wojú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé àwọn ènìyàn wọn. Ọkọ̀ epo pẹtrol méjì ni ó ti gbaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n sọ ìjánu ọkọ̀ nù. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa kópa níbi ìdíje eré sísá tí wọ́n pè ní Diamond League. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.